Aláròye máa wí o.
Àwọn agbébọn yìnbọn lu tọkọ-taya yìí lásìkò tí wọ́n fẹ́ẹ́ jí wọn gbé ńìlọrin. Ìpayà àti àìbalẹ̀ ọkàn èyí tó mú kí àwọn èèyàn máa sá kíjokíjo ló bẹ́ sílẹ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 24 oṣù keje ọdún 2024 yìí lágbègbè Olúwa-ló-lè-ṣe é lágbègbè Oko-Olówó Jẹ̀bà nílùú Ìlọrin tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kwara, nígbà táwọn agbébọn mẹ́sàn-án kan tí wọ́n dìhámọ́ra pẹ̀lú ìbọn AK-47 àtàwọn ìjà olóró mí-ín ṣàdédé ya bo àgbègbè náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn léraléra lásìkò tí wọ́n fẹ́ẹ́ jí tọkọ-taya kan tí wọ́n wá láti ìlú Èkó gbé lọ. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 12 òru nìṣẹ̀lẹ̀ tó ba gbogbo àwọn tí wọ́n wà ní agbègbè náà lẹ́rù yìí wáyé. Wọ́n ní ìlú Èkó làwọn èèyàn náà ti wá sílùú Ìlọrin, wọ́n fẹ́ẹ́ wàá gbàdúrà lọ́dọ̀ àáfàá kan tí wọ́n ń porúkọ rẹ̀ ní Àáfàá Bukari Jamiu Túnde tó ń gbé ní agbègbè Sálátì Oko-Olówó nílùú Ìlọrin. Ní kété tí àwọn agbébọn náà dé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn ni àwọn kan ta àwọn ẹ̀ṣọ́ aláàbò fìjìláńtẹ́ lólobó, táwọn yẹn sì débẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n gbéná wojú àwọn agbébọn náà. Lásìkò táwọn agbébọn náà ń sá lọ ni wọ́n yìnbọn lu tọkọtaya yìí tí wọ́n sì ti wà nílé ìwòsàn níbi tí wọ́n ti ń gbàtọ́jú báyìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, Èjìrẹ́ Adéyẹmi Adétòun, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́bọ́ tosidee ọjọ́ 25 oṣù keje ọdún yìí. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá àti fìjìláńtẹ́ ni wọ́n iṣẹ́ takuntakun tí wọn kò fi rí àwọn tọkọtaya náà gbé lọ, ṣùgbọ́n àwọn agbébọn ọ̀hún yìnbọn lu ìyàwó àti ọkọ rẹ̀ tí wọ́n sì ti ń gba ìtọ́jú nílé ìwòsàn tí àlàáfíà sì ti jọba lágbègbè náà. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, CP Victor Ọláìyá, tí wàá gbóríyìn fún àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí pẹ̀lú bí wọ́n ṣe tètè débi ìṣẹ̀lẹ̀ náà láti ká àwọn agbébọn náà lọ́wọ́ kò. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.